Lára ìdúpẹ́ àti kíkí tí Bàbá Láyégé ń kí gbogbo àwọn tí wọ́n ń béèrè àláfíà wọn, tí wọ́n ń ṣàdúà látọ̀nà jíjìn àti ní súnmọ́. Bàbá Láyégé wọ́n ń kí former governor of Ogun State, Senator Ìbíkúnlé Amosun. Bàbá Láyégé ń kí wọn pé Ọlọ́run bá yóò máa bá wa kí yín, yóò sì dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ náà Allahu Akbar, Allahu Akbar.
Ó ṣe dáadáa púpọ̀ fún wa.
Bàbá Láyégé ní dáadáa yín ó wà nú ẹ̀mí àwọn ẹ ṣe sí markaz, gbogbo ayé náà sì rí. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ máa bẹ. Bákan náà, Bàbá Láyégé wọ́n kí ẹ Grand Chief Imam gbogbo Ọ̀fà, Ọ̀fà land, Sheikh Alimam Muhyiddin Salman.
Salman.
Bàbá Láyégé làwọn kí wọn. Olólùfẹ́ Bàbá Láyégé púpọ̀ ni látọ̀nà jíjìn àti ní súnmọ́, gbogbo ìgbà ni wọ́n máa ń ṣàdúrà ránṣẹ́ sí Bàbá Láyégé. Bákan náà, Bàbá Láyégé ń kí àwọn alhaji wa Senator Abdulgani Solomon Gos. Ọlárẹ̀wájú.
Gani Ọlárẹ̀wájú Solomon.
Abdulgani Ọlárẹ̀wájú Solomon. Bàbá Láyégé láwọn kí wọn púpọ̀ gan, wọ́n kí wọn gan, wọ́n kí wọn gan. Bẹ́ẹ̀ náà ni Bàbá Láyégé wọ́n ní àwọn kí alhaji wa Abdulwasi Ayinde Marshal K1. Kọ́dà òun ní markasi lòun jẹ́ òní, òun ní markasi lòun.
Ọ̀dà markazi náà ni gbogbo.
Bẹ́ẹ̀ náà, Bàbá Láyégé wọ́n kí alhaji wa Muhammad Saheed Òṣùpá. Ìyẹn tiẹ̀ ní ó ní markasi lòun látọ̀nà jíjìn. Markasiya ẹ̀, ó ní markasiya lòun.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Kì í ṣe ẹni tó wọ búlù nìkan lọ́mọ markaz.
Àwọn èèyàn wá kiri ní bàbá fẹ́ yẹn ní o. Bàbá ní kìí ṣe ẹni ọwọ́ búlù nìkan
lọ́mọ Markaz.
Téèyàn bá pèrè ní markaz.
Ẹ̀ǹtìmáwù yẹn tó bá ti ní markazi ni ẹ.
Barakallah. Kí Ọlọ́run kí ó járí Bàbá Láyégé pé kódà Òṣùpá yìí, òun ò tún sọ pé markazi lòun, ó ní markaziya lòun, bí máa ná òun máa ti ń lọ bí gẹ́gẹ́. Bàbá Láyégé láwọn.
Ìgbà tá òun yẹn ńgbà tó tiẹ̀ tún ṣe kíní, ó tún ra ó gbé jẹnẹrétọ̀ ńlá wá.
Bẹ́ẹ̀ni, Ńláńlá èyí tó tóbi jù yányán. Bàbá Láyégé ní inú ilé rẹ̀ ò ní dókùnkùn, ìmọ́lẹ̀ ó máa pọ̀ ń bẹ̀ sí. Bẹ́ẹ̀ náà
Ara markazi yẹ nìyẹn.
Bẹ́ẹ̀ náà, Bàbá Láyégé ní àwọn kí alhaji wa Abdulwasin Pasuma, ọmọ ìyàwó ànábì.
Ọmọ ìyàwó.
Bẹ́ẹ̀ ni, Khadija lórúkọ ìyá rẹ̀, kí wọ́n wá pera rẹ̀ ní ọmọ ìyàwó ànábì.
Ọmọ ànẹ́bì gan ni kò má pèrè.
Wá dọ́mọ ànẹ́bì nù.
Ó ti wá dọmọ ànẹ́bì ni ẹ̀.
Bẹ́ẹ̀ náà
Ní Alhaji Paso ó ti dọ́mọ ànẹ́bì nù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà alhaji Bàbá Láyégé wọ́n láwọn kí alhaji wa Abdulaziz Sauti Arẹwà. Òun ti ẹ̀kọ́ ní pé màríkàsí ni mí o, fàárí ádámà mo jẹ́ o. Ó ní markasi lòun tán yányán tó wọn yóò tún ka mọ̀kọ́mọ̀, yóò tún ka ànàsídù markasi yà yóò.
Kọ́ tiẹ̀ máa wulẹ̀ kọ́ kàǹkankan.
Allahu akbar.
Àlẹ́ni tó bá ti já sí pé ntí máa wù ẹ̀ ní markaz ó ti.
Allahu akbar.
Gbogbo àwọn àbúrò
Bẹ́ẹ̀ náà ni Bàbá Láyégé wọ́n ní àkí alhaji wa Tajuddin Ibrahim Adeta l'Abuja nílọrin.
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn wọ́n ṣọmọlúwàbí.
Allahu akbar. Wọ́n ṣe dáadáa. Bàbá Láyégé ní ẹ̀ máa bẹ dáadáa, Ọlọ́run sì máa kún yín, àlùbáríkà ọlá nàbì. Bákan náà, Bàbá Láyégé wọ́n náà kí ọmọ àwọn Sheikh Abdulrazak Almutaganni bil Qur'an.
Tàgánà.
Bẹ́ẹ̀ ni sá. Bẹ́ẹ̀ náà.
Ọmọ markaz lòun wà tó wọn àti Abdulhamid Àtàtà.
Sheikh Abdulhamid Àtàtà. Bàbá Láyégé ní àwọn kí àwọn ìbejì Bàbá Láyégé náà máa pera wọn. Bẹ́ẹ̀ ni, Bàbá Láyégé láwọn kí gbogbo wọn dáadáa. Bẹ́ẹ̀ náà, alhaji Bàbá Láyégé ní àwọn kí ambassador Sharafuddin.
Bàbá àdínì ni ẹ̀.
Bàbá àdínì of Yorùbá land.
Túnjí Ìṣọ̀lá.
Túnjí Ìṣọ̀lá, alhaji wa ambassador Sharafuddin Túnjí Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀ni.
Bàbá Láyégé láwọn kí wọn dáadáa.
Bàbá àdínì ilẹ̀ Yorùbá.
Bàbá àdínì yẹlẹ Yorùbá. Bẹ́ẹ̀ náà, Bàbá Láyégé láwọn kí alhaji wa Suleiman Ajílára, ayílára, ajóbíewé. Wọ́n lóun ó dìdí ṣe.
Òun ó yí máa ṣe yí máa kí ewì oríṣiríṣiríṣiríṣi.
Kí Kí bàbá aláyé yóò máa ṣàdúrà.
Babaláyégé láwọn kí ewì náà ó wọnú kọ̀sídà. Bẹ́ẹ̀ náà babaláyégé wọ́n láwọn kí Alhaji wa Abdullah Akínbọ̀dé.
Jamali.
Jamali, bẹ́ẹ̀ ni babaláyégé láwọn kí wọn dáadáa.
Ó tiẹ̀ ní gbogbo gbà ẹ̀yìn ìgbà COVID, ó kó àwọn adìyẹ wá.
Live chicken.
Kórè ìtàn ti pa.
Arakumullah.
Àti live chicken ó kó wá láti ha fáwọn àfà àtàwọn ọmọ kéwú. Ìgbà mòlídì náà ó gbé máa lù wá bẹ́ẹ̀. So yìí máa ṣe dáadáa rẹpẹtẹ síbí ìbáyìí gan.
Arakumullah. Babaláyégé láwọn kí wọn.
Pẹ̀lú àwọn mẹ́mbà Jamali yẹn Lápapọ̀.
lápapọ̀. Babaláyégé láwọn kí gbogbo wọn lápapọ̀.
Dr. Bello.
Dr. Bello.
Ní Mustapha Bello.
Mustapha Bello.
Ní Lásù,
Bàbá láwọn láti ní Lásù, babaláyégé láwọn kí wọn. Ààrẹ mùsùlùmí gbogbo lẹ Yorùbá, babaláyégé láwọn kí wọn.
Dídàmark.
Ti Ìbàdàn.
Dídàmark.
Dídàmà. Babaláyégé láwọn kí wọn ní kíkí gan. Bẹ́ẹ̀ náà babaláyégé láwọn kí Alhaji wa Marufuddin Oníkẹ́.
Oníkẹ́.
Bẹ́ẹ̀ ni sá.
National mẹ́sànà Nasfat.
Bàbá Alhaji Maruf Oníkẹ́ wọn láwọn kí wọn. Bẹ́ẹ̀ náà bàbá kí Ali bàbá Dowómú, Alhaji wa Sheikh Suleiman.
Alága.
Alága Dowómú, bàbá láwọn kí wọn gan.
Ṣe Kàdíríyà.
Àti Kàdíríyà.
Báwọn bá wá bí wọ́n kó àwọn jọmọ́ Wọ́n kó wá, wọ́n kó ní bàndírí wọlé, wọn sì jókòó, wọ́n ṣàdúrà gan.
Wọ́n kó jàmá wa. Bẹ́ẹ̀ ni, Allahu Akbar. Babaláyégé láwọn kí wọn. Bẹ́ẹ̀ náà ni babaláyégé ń kí Alhaji wa Sheikh Qasim ọmọ Anabi, bàbá Bọ́lá Jòkó.
Jókòó.
Ah.
Níjọra.
Nísẹ́yìn.
Ìsẹ́yìn.
Kọ́lọ́n kó bá kí wọn.
Ọlọ́wọ́ sàlékún dáadáa fún wọn. So wọ́n kí àbúrò wọn náà, Alhaji Abdullatif Bọ́lá Jòkó. Bẹ́ẹ̀ náà bàbá Akóredé Ìmẹ̀kọ, babaláyégé láwọn kí wọn.
Àwọn yẹn, Imran Akórèdé, inú àwọn àkọ́kọ́ àtàwọn àgbà mọ́rkàzì ni.
Ní Mẹ̀kọ́.
Allahu Akbar.
Àwọn ni mufti ìlú Mẹ̀kọ́ wọn bẹ̀.
Allahu Akbar.
Àgbà ti dé gan ni.
Allahu Akbar.
So
Gbogbo ni wọ́n máa ń pè ránṣẹ́.
Babaláyégé láwọn kí wọn.
Wọ́n kí wọn gan.
Bẹ́ẹ̀ náà babaláyégé kí bàbá Sheikh Abubakar Umar Erubu.
Ẹrù
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà babaláyégé kí ọmọ wọn náà, pa bàbá ọba ìlú Ìlọrin, Alhaji Murtado Abdulrahim, ọmọ babalágége. Gbogbo ìgbà yóò máa ṣe láìfò ní babalágége, babalágége, babalágége. Wọn náà ṣé markasiya lẹ́yìn náà ni? Ó ní kódà èyí tó ju markasiya lòun lòun.
Àti bàbá baálé.
Àti baálé.
Alhaji Sadu ilé ọba, bàbá baálé. Bẹ́ẹ̀ni.
Àwọn àfáàsádù yẹn, ilé bàbá ló ń gbé ní Sùúrùlérè.
Allahu Akbar.
Ilé bàbá ni wọ́n gbé ní Sùúrùlérè, láti ilé ọba Ìlọrin gan-an wọ́n ti wá. Wọ́n á ṣe tòjí níbi ní Dárù náà ti jáde rábí àwọn.
Allahu Akbar.
So Zoglolu la máa ń pè wọn, àwọn náà.
Allahu Akbar.
Sáàdù Zoglolu, ẹni tó dẹ̀ ń jẹ́ Zoglolu gan-an, Sáàdù ló ń jẹ́.
Allahu Akbar.
Ní Mọ́sárì lọ́hùn.
Akramakumullah.
So bàbá ló mọ Sáàdù Zoglolu yìí ní Mọ́sárì ni wọ́n fi sọ Zoglolu ní Sheikh Mustapha Zoglolu náà fi sọ wípé ìwọ yìí, ah, tán bá ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń gbà náà, wá ní ìwọ yìí jọ Sáàdù Zoglolu.
Allahu Akbar.
Torí pé èèyàn gúngún bí wọ́n ti rí.
Yamshi ka'annahu raqibun.
Allahu Akbar. Lára ìfẹ́ tí àfáà máa ń ní sọ́mọ kéwú.
Tó máa ń ní sọmọ kí ó ní ẹ̀.
Allahu Akbar.
Bàbá takò wípé àfáà bàbá kọ́ ló sọ, ó fẹ́ gbọ́tàn nìyẹn.
Àlùbáríkà tó Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Ó fẹ́ gbọ́tàn nìyẹn.
Kódà lára ìfẹ́ àtàlùbáríkà tí ń bẹ lára Mọ̀lánà Sheikh Adam, orúkọ tí bàbá sọ wọ́n yìí, ó wá bo
Ó bo orúkọ, ó bo Mustapha Sanusi.
Bẹ́ẹ̀ni, Zuglul.
Kò sẹ́ni tó bá ń ṣe fáàrí Zoglolu lénìí, Sheikh Adam ló sọ orúkọ yẹn tí wọ́n fi ń ṣe fáàrí.
Allahu Akbar. Inú ilé yìí ló sì lórúkọ wọn.
Inú ilé yìí lónìí.
Allahu Akbar.
Alhamdulillah.
Kí Ọlọ́run kọjá rí bàbá Láyége pẹ́. Bákan náà, bàbá láwọn ń kí Àlífà Sheikh Idris Alátàdá, Alfa Abdul Fattah Oníṣọ̀lá, wọn láwọn kí wọn àti Saida Queen
Ọlọ́run kò kẹ́.
Rashida.
Rashida. Bàbá Láyége láwọn kí wọn púpọ̀, wọn láwọn kí gbogbo ẹ Manaratul Hikma. Bẹ́ẹ̀ náà bàbá Láyége kí ọmọ wọn Sheikh Abdul Qadir ọmọ Albarka Turaki. Bàbá Láyége láwọn kí wọn, wọn kí gbogbo wọn yìí lápapọ̀ gan.
Ẹ Turaki àti kí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jọ̀hún.
Sheikh Abdul Qadir ọmọ Albarka. Gbogbo ẹni tí bá tún retí kíkí, gbogbo ẹni tí bá tún retí kíkí, bàbá ti ju kíkí sábẹ́, torí wọ́n sọ pé kò sí báwọn ṣe fẹ́ dárúkọ, wọn à lè dárúkọ tán. Professor Rahimsin bàbá ní LASU, bàbá Láyége láwọn kí wọn. Bàbá ní àwọn bẹ kálukú, ẹni tí wọ́n bá dárúkọ ẹ̀ gangan kó kì í bọ. Wọ́n ti dárúkọ gbogbo Ìlọrin, kó kì í tó bá jẹ́ pọ́mọ Ìlọrin ni. Wọ́n ti dárúkọ Ọ̀yọ́, tó bá jẹ́ pọ́mọ Ọ̀yọ́ ni, korúkọ ẹ̀bọ. Wọ́n ti dárúkọ Ìbàdàn, wọ́n ti dárúkọ Ẹ̀gbá, wọ́n ti dárúkọ Ọ̀fà, wọ́n ti dárúkọ Èkó. Kọ́dà àwọn tí wọ́n tún wà ní diaspora, bàbá ti dárúkọ wọn, korúkọ rẹ̀ bọ̀ kan.
Èmi gan mo á fẹ́ rántí kan. Sheikh Ahmed Ọlánrewájú nìbàdàn.
Allahu Akbar, Allahu Akbar. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàdúrà fún bàbá Láyége lẹ́yìn, wọ́n tún kọ́ àwọn èèyàn wá, wọ́n tún wá sí inú markaz bí. Allahu Akbar. Bàbá kí gbogbo wọn lápapọ̀ kíkí Àti kí wọn, gbogbo wọn náà ti kí, àti Yàyà Sàlámù àti gbogbo Zikrullah Alim, gbogbo wọn ni bàbá ti kí.
Haji Yahya Salam.
Kọ́lọ́n kó bá wa kí gbogbo wọn. Alẹ́ tó bá tún retí pé ká kí òun, forúkọ rẹ̀ náà sí pé markazi lèmi náà, markazi yà ní mi. Kọ́lọ́njẹ́ rẹ̀ mi bàbá lò pẹ́pẹ́ ẹ̀ ní ṣe ilá ṣe máa o. Albarka ọlá nabi, albarka ọlá nabi wa Muhammad. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داب الدعاء.